Guy just dey prove stubborn. You no wan drop the bar.
Ẹ fẹ́ mi lówó, time is going.
I tell you. Ma change formation fún sí i.
Nice one, ìyẹn náà lọ báyìí. Jẹ́ kó mọ̀.
Màá fún 4-4-2.
Ẹ̀lẹ́lúlé o.
Ìwọ tó kanlẹ̀ pé o fẹ́ ta nìyẹn.
Ẹ mọ̀ yí àníyàn ọlé ni kí ẹ fi ṣe kó tẹ̀lé tó yè.
Ah ah. Kò yé mi lùjẹ̀ṣà.
Ní ọ̀rì òrì òbí yé.
Ìmọ̀ káàbọ̀ o.
Mama landlord.
Ó ga o. Mo pè pè pè. Ẹ sọ ní kọ̀ọ̀kan ó gbọ́ ẹ̀dẹ̀ sílẹ̀kùn sílẹ̀ ẹ̀kàn yé dá mi lóhùn.
Mama landlord, èsì àwọn rí yín.
Niggas busy, mama.
Ni ẹ bá ṣe gbogbo ilé rìnpìnjì bí yé. Èmi ò ní èmi mo lulẹ̀ gan mi ò lé mi mọ̀ dáa tó yé. Ah, ah. Débọ́lá, èló ni ẹ san?
100, right? We pay around 100K, so.
100K ẹ san. Orin ti di 300.
Àánú ẹ ṣe mí.
300 wetin?
Ó ti di 300.
Àwọn landlord, kí ló ṣẹlẹ̀ náà?
Ah, àwọn gbogbo ilé ṣe mí dán gbìnrín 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 gbìnrín. Ah, eh?
Mama, wetin
Kí gbogbo ṣíà gbogbo ẹ̀ mí dán gbìnrín gbìnrín
No, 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 no follow mama drag o. No follow mama drag. Mama, how much is money? Èló lówó? We gonna pay you. G. You know what? Run that shit for mama.
Kó ti Kó ti wí.
Ṣé wọ́n yẹn sí wọn?
Okay now, no.
Wọ́n kàn ṣe 500 fún wọn. Wọ́n kò wà nílẹ̀.
Somebody shout hallelujah. Ah! Ìyàlẹ́ wa jẹ láyé àbájọ.
Account number yín, mama.
Na that same bank wey she dey use now.
Okay, same bank.
Yeah.
No wahala, ma. 500 àbí?
Yeah, she 500 for mama.
Lẹ́sùn gbalé kẹ̀dẹ̀ mú gbogbo ẹ̀ kẹ̀dẹ̀ sí ẹ̀dẹ̀ sí.
O ti wọlé, mama, ẹ yẹ̀ wò báyìí.
Ó pọ̀ yẹ́yẹ́.
Oh my God! Wow! Ẹ kúkú mọ̀ ẹ́ mẹ́mọ̀ ń jẹ́. N bá rí kan fún màá fi hàn.
Ó ti wọlé, mama, ó ti wọlé, mama.
Àmọ́ ẹ̀wí síbẹ̀. Ṣùgbọ́n bí ọ̀nìyàn ṣe mí ọ̀húnlé ẹ̀jẹ̀ dínkù.
Jack Shan.
Ẹ̀jẹ̀ dínkù o. Bẹ́ẹ̀ ni mi gbọ́ ariwo.
Yes! Man, Man, that shit don drop.
Okay. Oya jọ.
That shit don drop.
Their father.
We gonna ball tonight, bro.
Their father.
We gonna ball tonight, bro.
Their father.
Yeah.
Ó dà òkun bá dé ọ̀dọ̀ ọmọ mi. Àwí kan fún àwí ń bá bẹ níbẹ̀. Bí ẹ ṣe nì.
Their father.
Mama, mama, mama.
A few moments later.
Èsì yẹn ni yèsè ní agánran dìlú lé ayájálé mi. Ṣé ṣe lẹ̀kùn mi gàgàgàgàgà ní lẹ̀kùn lé mi.
Very nice. Good afternoon.
Lẹ́hìn.
Yes, ma'am. My name is Inspector Kazim from Area B Police Station.
Pé gbọ̀ngàn
Sorry, ma. Orúkọ mi ni Inspector Kazeem from Area B Police Station. Ọlọ́pàá ni mí, ma. Bẹ́ẹ̀ni, ma.
Ṣé sí o?
Ẹ kò sí nǹkan kan, a kàn ń kọjá lọ la rí àwọn ọmọ yín, so a dẹ̀ ti arrest wọn sínú mọ́tò wa. Wọ́n lè sọ pé ìgbà yẹn àwọn ti wá pẹ̀lú ìyá àwọn.
Ọmọ mi kan fún.
Àwọn no, àwọn méjì la arrest ma.
Ọmọ kan ni mo bí.
Àwọn méjì ni ma.
Bóun ló ṣe rí?
Ọmọ ìkan dúdú, ó ga, irun ẹ̀ kún, ìkan wà ó slender díẹ̀ ma.
Ṣé ṣe ọmọ yèé gbẹ̀yìn lé?
Yeah,
Ọmọ dáadáa ní ọ̀rẹ́. Ọmọ dáadáa.
Very nice.
Hàn já, hàn ta, hàn jáde lulẹ̀. Wọ́n dẹ̀ ní ọ̀rẹ́ ó pọ̀ gan.
Very nice, ma. Anyways, ǹjẹ́ ẹ mọ iṣẹ́ táwọn ọmọ yín yẹn ń ṣe?
Lẹ́yìn mọ́ o. Ṣé pé ó yẹ kí láńlọ́ọ̀dù mọ iṣẹ́ tẹ́nàntì rẹ̀ bá mi ṣe?
So ẹ mọ iṣẹ́ tí wọ́n ń ṣe.
Mo rọ oúnjẹ o.
Láì tí ìró jẹ mọ́mì, you are under arrest.
Mo rọ oúnjẹ o.
Tí ìró jẹ. Fún díẹ̀ yẹn ń bá mi lọ sí station.
Ọlọ́pàá mú mi.
Bẹ́ẹ̀ni ma.
Ah! Mo rọ oúnjẹ.
Ẹ rò jẹ ma. Mọ́tò wa wà níta ma.
Mo gbé kélélé gbélégbélé o.
Kélé ti gbé yín ma.
Ìyá kan.
Àfi k'Ọlọ́run dìde ìjà o.
Oúnjẹ o.
Ọ̀lẹ ni mí, mẹ́mọ́ lágbára ìjà o.